Ẹ̀yin èèyàn wa, lórí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn ọ̀daràn ìsìn òkọ́kú tí wọ́n ti ṣàkọlù. Àwọn èsì òkọ́kù yìí sọ̀rọ̀ fúngbà àkọ́kọ́ o. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o. Wọ́n dẹ̀ fi àwọn condition kan lélẹ̀. Àdúrà tèmi sáà ní wípé gbogbo àwọn tí wọ́n kó lọ yìí, kọ́lọ́n kó sọ gbogbo wọn dé. Ó ní àwọn condition kan tí wọ́n là kalẹ̀, ṣùgbọ́n kí làwọn condition tí wọ́n là kalẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. Gbogbo àwọn ìdílé tán lè èèyàn kan, tán lè èèyàn méjì ń bẹ, bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, ẹ̀yin èèyàn yìí, ẹ fọkàn yín balẹ̀, ẹ nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ẹ ra àwọn èèyàn yín padà bí Ọlọ́run ti ń bẹ tí agbára rẹ̀ sì ń bẹ. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn kan sọ nǹkan kan o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti kọ́kọ́ pèdè kan, wọ́n sọ nǹkan kan pé àwọn ti arrest àwọn èèyàn kan, bí àwọn èèyàn bíi mẹ́fà tí wọ́n ní wọ́n make call pẹ̀lú àwọn ọ̀daràn wọ̀nyí. Now, mo fẹ́ ká wo nǹkan kan. Èèyàn kan náà sọ̀rọ̀ kan tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ruminate lórí ẹ̀ wípé sọ̀rọ̀ yìí, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò fẹ́ jọra wọn báyìí? Mò ń bọ̀ lórí ibẹ̀ yẹn náà, máa ṣàlàyé fẹ́yìn èèyàn. Now, ẹ̀yin ẹ wo ìyá yìí, ẹ wo ìyá yìí. Ara àwọn tí àwọn ọmọ ológun mú, tí wọ́n mú lókè ọ̀yà, kí ló ń ṣe ń tiẹ̀? Supply ló ń ṣe fáwọn ọ̀daràn nínú igbó kọ́wọ́ ó tó tẹ̀. Now, ẹ tún wo, ẹ wo àwòrán kan náà, ìyẹn náà ti ń trend káàkiri láti ilẹ̀. Àwọn ọmọ kan, àwọn ọmọ kéékèèké, wọ́n ti na àwọn míì nínàkúnà, gbogbo ara wọn bó yamayama, tí picture yẹn ti ń go viral káàkiri, tí wọ́n ní àwọn ọmọ tọ̀yọ́ ni. No, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí káwọn èèyàn parọ́ fún yín. Eléyìí sàwọn ọmọ wọn yìí, sàwọn ọmọ tí wọ́n jí kó, ọmọléèwé tí wọ́n jí kó nípínlẹ̀ Ọ̀yọ́ o. No, fọ́nrán yìí ti pẹ́ o. Àwọn èèyàn kankan tó lọ wú jáde ni o. Kódà kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀, Nìjẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀. Ìyẹn ìkan, ká clarify ibẹ̀ yẹn once and for all. Now, fọ́nrán kan náà trend lánàá níbi tá a ti ráwọn èèyàn kan tí wọ́n ti ń kọjá lọ. Ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì táwọn ọmọ school kan náà ti ya sígboro, tó tá a ti ráwọn èèyàn yẹn tí wọ́n ń fi mọ́tò gbé wọn pé ó yá, ẹ wọlé, àwọn èyí tá a bá lè gbé. Kí ló ṣẹlẹ̀ gangan lórí ìṣẹ̀lẹ̀ yẹn? Kí ló fà á táwọn ọmọ school fi sá? Àwọn nǹkan tí mo kàn sáré fẹ́ fún ẹ̀yin èèyàn wa nìyẹn, gẹ́gẹ́ bí update tá à ń fún ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n wà ní abẹ́ ìgbèkùn àwọn ọ̀daràn yìí, nínú agbára Ọlọ́run, Ọlọ́run yóò tú wọn lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà Tẹlifíṣàn. Bó lójú ọjọ́ ṣe rí, a kú òpin ọ̀sẹ̀. Ẹ̀ lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí a ní lùgbàdì láṣẹ Èdùmàrè. Ẹ gbogbo ẹ̀yin ojú tuntun tá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ kànnì wa náà, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà. Ẹ̀yin tó yẹ pé gbà àkọ́kọ́ rè tẹ́ ń rí kànnì wa, tó bá jórí Facebook lẹ ti ń rí, tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti follow wa, ẹ love, ẹ like, ẹ share fídíò wa. Ẹ̀yin ti tẹ́lẹ̀ náà, fídíò wa, ẹ like, ẹ love, ẹ share, ẹ recommend page wa. Now, ẹ̀yin tí orí TikTok, ẹ̀yin torí YouTube, gbogbo yín náà ni mo kí lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ ń waste àkókò wa, ẹ já sáré bẹ̀rẹ̀ lóní kíákíá. Now, ìròyìn kan jáde tó ti gba gbogbo orí ẹ̀rọ ayélujára nígbà tí ń sọ̀rọ̀ yìí. Ẹ rí wípé lánàá òde yìí ló pé ọjọ́ 8 tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ṣẹlẹ̀ ní Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi táwọn ọ̀daràn tí wọ́n ti yabo lé ìwé, wọ́n ti pa èèyàn méjì, kódà ó ti pé èèyàn mẹ́ta báyìí tí wọ́n ti pa. Now, ṣùgbọ́n update míì tá a wá rí lórí ẹ̀ òun rèé o. Àwọn ọ̀daràn yìí, wọ́n láwọn ti ṣetán o, àwọn fẹ́ sọ̀rọ̀, àwọn fẹ́ negotiate, ṣùgbọ́n ó wá ní àwọn condition kan tí wọ́n fi lẹ̀ wípé táwọn bá kàn tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ rárá, ó ní ẹni táwọn fẹ́ bá sọ̀rọ̀. Àwọn ò ṣetán láti bá àwọn family àwọn èèyàn táwọn kó àwọn èèyàn wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n lé èèyàn kan péré làwọn fẹ́ bá sọ̀rọ̀, pé tó bá ti yẹ̀ lẹ́yìn ẹni yẹn o, pé kán gbàgbé, àwọn ò sọ̀rọ̀. Now, ẹ mọ̀ gbọ́ o, headline yẹn lélẹ̀ o. Ìwé ìròyìn tó làmìlaka nílẹ̀ wa òun ló gbé ìròyìn jáde. Kódà wọ́n ní àwọn èèyàn kan tí wọ́n jẹ́ tinútinú nínú ìjọba tí wọ́n ní ká má dàá kó àwọn ni wọ́n fọ̀rọ̀ ń tó àwọn létí. Ẹ mọ̀ gbọ́ o, Ọ̀yọ́ school Kidnapped. Terrorists open talk, give condition. Now, ẹ mọ̀ gbọ́ o. Suspected terrorists who abducted school children and teachers from three schools in Isiele, Yawota and Alawusa town in Oriire Local Government Area of Oyo State have opened communication channel with the state government. Ẹ wá mọ̀ gbọ́ o. The two highly credible source told our correspondents that the hoodlums refused to speak directly with the families of the victim. They say they only want to talk to who? Ẹ ti gbọ́. Wọ́n ní àwọn ti ṣetán láti sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ò ṣetán láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Kódà ìdílé àwọn èèyàn tí wọ́n kó àwọn èèyàn wọn, wọ́n láwọn ò ṣetán láti bá wọn sọ̀rọ̀. Èèyàn kan ṣoṣo táwọn fẹ́ bá sọ̀rọ̀ òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pé tó bá ti yẹ̀ lẹ́yìn gómìnà o, pé kí wọ́n gbàgbé ẹ̀, àwọn ò ní bá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ẹnìkan kan sọ̀rọ̀, pé gómìnà nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Now, ọ̀rọ̀ tí wọ́n wá sọ yìí, ó tún wá mú àwọn awuyewuye kan dání. Ó jẹ́ kóríṣiríṣi àwọn èèyàn kan máa sọ̀rọ̀ wípé tá a bá wo ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ ń tòótọ́, ó ti jọ gàtẹ́ kò jọ gàtẹ́ báyìí, ó ti ń fẹsẹ̀ méjèèjì ti ro ọ̀rọ̀ yẹn. Tòótọ́ ni wọ́n ní àwọn èèyàn tí wọ́n wá ṣe ọṣẹ́ burúkú yìí, pé wọ́n yìí ṣe normal bandit o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, iléeṣẹ́ ológun sọ páwọn terrorists, kódà wọ́n dákọ̀ wọn, tó jẹ́ pé àwọn bombard seriously lókè ọ̀yà lọ́hùn, pé àwọn ni wọ́n sá wá, páwọn ló ṣiṣẹ́ yẹn. Now, ẹ wá mọ̀ gbọ́ o. Wọ́n wá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀, pé tó bá ti yẹ̀ lẹ́yìn gómìnà, àwọn ò ní bẹ́nikẹ́ni, àwọn ò ní bá wọn sọ̀rọ̀. Now, ẹ wá mọ̀ gbọ́ o. They said they only want to talk to the governor and nobody else. That was the condition they gave for negotiation. So nobody knows the details and what they are demanding, a source said. Now, àwọn tó bá iléèwé ìròyìn tó gbé ìròyìn jáde sọ̀rọ̀, wọ́n ní bóyá negotiation yẹn ti wá bẹ̀rẹ̀, àwọn nǹkan tí wọ́n béèrè pé kò sẹ́ni tó mọ̀, torí tí wọ́n sọ ni wípé àwọn ò ní bẹ́nikẹ́ni sọ̀rọ̀ àfi gómìnà. Bóyá gómìnà tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ àti mọ̀, bóyá gómìnà yan àwọn èèyàn tó máa represent wọn ni àmọ́. According to ìwé ìròyìn, ṣùgbọ́n tí wọ́n sọ ni wípé gómìnà nìkan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Now, ẹ jẹ́ n ka àwọn nǹkan kan síwájú díẹ̀. It cannot, however, be confirmed if the negotiation is being done by the governor himself or a representative of the state. But a top source said the communication channel was a relief. It is not that security agencies don't know what to do, but the risks are too high. The relief is that at least now they are talking, the source. Ẹ ti gbọ́. Now, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n ti ń sọ̀rọ̀ pé ó yẹ káwọn ọmọ ológun kí wọ́n ti mú wọn láàyè, kí wọ́n ti ṣe. Ah, risk yẹn high. Let's just be sincere. Ẹ gbédè tán pa wọ́n ní kì í ṣe pé bóyá àwọn ọmọ ológun ò mọ tó yẹ kí wọ́n ṣe, but tí wọ́n bá ní káwọn ó ṣe tó yẹ káwọn ó ṣe, gbogbo àwọn tí ń bẹ lákàtà wọn, àwọn gan ò safe, because tẹ bá wo tactics tí wọ́n máa máa lò, àwọn èèyàn yẹn ni wọ́n á máa lò as a shield láti dáàbò bora wọn. Bó jẹ́ bọ́ǹbù ni wọ́n fẹ́ yìn lù wọ́n ni o, bó jẹ́ ní ti ni wọ́n fẹ́ yìn lù wọ́n ni o, wọ́n máa kó àwọn èèyàn yẹn yíra wọn ká ni. Ẹ dẹ̀ mọ̀ wípé n tó jẹ́ priority aráàlú Òní báwọn èèyàn ń ṣe máa jáde tí wọ́n ó dá wọn padà sínú ẹbí wọn. Ẹ̀yin wo àwọn ọmọ kéékèèké, ibi tó ọmọ 2 years wà, ọmọ 3 years, ọmọ 4 years, àwọn ọmọ 5 years. Ẹ wo tí wọ́n ti ń go through láti bẹ̀rẹ̀ ayé wọn. Ṣùgbọ́n kí wàhálà ó má bàa ṣẹlẹ̀, ká má bàa pàdánù àwọn èèyàn wọ̀nyí, òun ló jẹ́ káwọn ọmọ ológun náà kí wọ́n mọ̀ òkè a lè lo gbogbo ohun tó yẹ ká lò. Ọgbọ́n lọ̀rọ̀ yìí gbà. Ẹ mọ̀ tí ẹ̀fọn tó bá bà lé baba ní bitibitibi, ọgbọ́n lèèyàn fi parú ẹ̀fọn bẹ́ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àfàìmọ̀ kí sàǹgbà má fọ́ o. Now, pẹ̀lú wípé wọ́n kàn tiẹ̀ wá jáde, wọ́n sọ̀rọ̀ pé àwọn fẹ́ bá gómìnà sọ̀rọ̀. Mo mọ̀ wípé tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, gómìnà náà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé is ready láti listen sáwọn people yìí tí wọ́n bá fẹ́ kán sà fi àwọn èèyàn wọn lẹ̀. Ẹ já nígbàgbọ́ báyìí wípé lọ́wọ́lọ́wọ́ negotiation ti ń lọ. Lágbára Ọlọ́run, anytime from now, mo gbàgbọ́ nínú Ọlọ́run wípé a gbúrò àwọn èèyàn wọ̀nyí lágbára Ọlọ́run. Now, àwọn nǹkan kan tó wà tí wọ́n tún kọ síwájú. Ẹ máa gbọ́, the special adviser to Governor Seyi Makinde on security, Abayomi Fagbenro, declined to comment on the matter. Ẹ ti rí ìjọba gan ò ready láti jáde láti wá sọ nǹkan kan fún anybody, because wọ́n fẹ́ kí àwọn èèyàn ó mọ bọ́rọ̀ yẹn ṣe ń lọ, because tó bá ti lọ di pé wọ́n ti wá síta wá sọ̀rọ̀ síta, ó tún lè dá wàhálà lẹ̀, kó mọ̀ da gbogbo process yìí tí wọ́n ti ń tò, kó mọ̀ dàrú, torí the first priority òní bá ṣe fẹ́ get àwọn èèyàn wọ̀nyí jáde. Now, "I can't give any information at the moment," he said in a tense message to ìwé ìròyìn. Wọ́n láwọn ò lè, kò sí information kankan táwọn lè release for now. Fear over fate of toddler. Now, àwọn ẹbí náà ti wá, wọ́n wà nù pòrúurú ọkàn, àwọn bàbá àwọn ọmọ yìí, àwọn ìyá àwọn ọmọ yìí, àwọn ẹbí wọn, wípé condition wo làwọn èèyàn fẹ́ ẹ. Now, ẹ wo òjò tó rọ̀ báyìí, àwọn ọmọ kéékèèké tó yẹ kí wọ́n wà lábẹ́ ààbò níbi tí wọ́n ti daṣọ bò wọ́n, kó ooru ó máa mú wọn, kí wọ́n máa jẹ nǹkan gbóná. Ẹ wá wo ohun tí wọ́n expose wọn sí. Torí ẹ̀ ó jẹ́ káwọn ẹbí kẹ́mi sókè, àwọn family àwọn èèyàn tó ní àwọn ọmọ tó lé èèyàn lọ́dọ̀ àwọn people yìí. Àǹbódẹ̀ ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run sẹ́, wọn ò jáde láìpẹ́. Nǹkan kan tó tún wá máa ń jọ mí lójú òun ni wípé now, ṣe bí a ṣe registration SIM, gbogbo SIM táwọn ọ̀daràn yìí tí wọ́n ń lò, tí wọ́n fi ń communicate pẹ̀lú àwọn family, tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀ yìí, ṣe bó wà registered? Even kó jẹ́ fóònù àwọn tí wọ́n jí gbé náà ni wọ́n lò, ṣé bí gbogbo kinní wà registered? Kí ló dé tí wọ́n lè track ẹ̀ down? Kí ló dé tí wọ́n lè track àwọn people yìí down? What is the essence SIM registration gbogbo tá a ṣe, BVN, NIN, gbogbo ẹ̀, àṣà ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀? Mo dẹ̀ rò pé purpose tí wọ́n fi ní ká ṣe ń gbà yẹn náà ni torí àwọn oníṣẹ́ ibi bọ̀. Láti gbà tá a ti ṣe kínní, ṣó lè jẹ́ àwọn bí ọmọ Amẹ́ríkà kan nírú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, wọn ní track ẹ̀ down? Let's be sincere. Àfi téèyàn ò bá tan fóònù yẹn láyé ni wọn ní mọ location bí téèyàn yẹn wà. Ìyẹn ìkan. Mo dẹ̀ rántí Evans ń gbà yẹn. Ẹ wo Evans ajínigbé tí wọ́n padà arrest ní kí ni wọ́n ń pè ní estate, mo ti gbàgbé orúkọ estate yẹn lẹ́kọ̀ọ́ yìí. Ṣé mọ̀ wípé ibi tó ń tún ya wèrè tiẹ̀ dé, ó ní àwọn gadget kan tó jẹ́ wípé ó tún ń lò, tó jẹ́ wípé wọ́n bá fẹ́ track ẹ̀ báyìí, ó sà ní bó sà ṣe ń ṣe nǹkan. Ṣùgbọ́n upon all those things, wọ́n padà track Evans down now. Now, ibo ni gbogbo àwọn ṣé gadget yẹn Nàìjíríà ò ní mọ́ ni? Nǹkan tẹ́mi kan mọ̀ pé àwọn tí wọ́n máa ń track down àwọn tí wọ́n wá ní wọ́n búyàn lórí social media nǹkan kan, ẹ jẹ́ kí gbogbo wọn gadget kí wọ́n kó jáde, kí wọ́n máa track àwọn ọ̀daràn yìí down. Wọ́n ń lo fóònù, ẹ rí wọn, wọ́n á bọ́ sórí TikTok, wọ́n ṣé báwọn kan ló post fóònù ẹ̀ náà, post fídíò bàbá yẹn, ṣé báwọn yìí náà ló post yẹ, ṣé bí location kan ni wọ́n wà? Ojú ti là ju gbogbo eléyìí lọ. Ẹ get, Ojú ti làjú gbogbo level táwa ti ń operate lọ. Àbí sáà fẹ́ ṣe ni? Àbí what is kí lè wà? Ẹ má bínú o, kò kàn yé mi ni. Mo mọ̀ pé possible náà kí wọ́n ti track wọn débi tó yẹ kí wọ́n track kán ti mọ ibi tí wọ́n wà báyìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ṣe tí wọ́n bá rí gbogbo kìíní ìyanjú tán, táwọn èèyàn yẹn dé, òòyẹ̀ ló yẹ kí wọ́n mú gbogbo wọn. Ẹ má jà tanra wa. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo registration tá a ṣe kò fẹ́ẹ̀ nítumọ̀ ńgbà yẹn. Kò fẹ́ẹ̀ nítumọ̀ ńgbà ayé ti lajú ju tán ń lo fóònù, tán ń lo gbogbo ẹ̀, tán ń lo TikTok. Now, ẹ wá jẹ́ ń fi nǹkan kan hàn yín. Èèyàn kan sọ nǹkan kan. Tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ pé àwọn eléyìí wọ́n yìí ṣe normal regular bandit o, pé àwọn èsìn òkọkú làwọn èèyàn wọ̀nyí o. Now, èèyàn kan wá send nǹkan kan, èmi náà wá jókòó, mo ronú lórí ẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ẹ gbọ́ ntẹ́ni ìyẹn sọ o. Mo fẹ́ ká jọ ro o. I told you, I told you guys, but people don't understand my point. Plenty actions from the kidnapping story make it far different from the regular Fulani bandit kidnapping. That teacher they paid knows those guys. Now, ẹ mọ̀ gbọ́ o, ẹ má gbàgbé báwọn ọlọ́pàá ní àwọn mú àwọn èèyàn kan mẹ́fà, a kàn ń gbé wò ní o. Now, ẹ wá wo bàbá tí wọ́n pa yẹn. Ẹni yìí ń sọ wípé ó ṣeé ṣe kí bàbá yẹn mọ èèyàn kan nínú wọn, wípé kì í ṣe pé bóyá wọ́n send the signal o, pé wọ́n ti mọ̀ wípé automatically àṣírí ti tú already, but the only way tí wọ́n lè ṣe káṣírí yẹn mọ́ tú ó ní wípé possibility tó jẹ́ bíi 90% wà wípé bàbá tí wọ́n pa yẹn, ó mọ̀ lára àwọn èèyàn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn. Ṣé ẹ gbàgbé táwọn ọlọ́pàá sọ? Àwọn informant tí wọ́n láwọn mú, tí wọ́n ní wọ́n ń pè, wọ́n ń direct wọn bí wọ́n ṣe rìn. Ẹ dẹ̀ gbọ́rọ̀ táwọn bàbá wa sọ pé bí kúlí ò bá pa ni, tòdí ò lè pa ni. Now, ṣe rí mi ní tí ì sọ̀rọ̀ púpọ̀. Mo mọ̀ pé tọ́lọ́run bá ṣe tán, tí gbogbo àwọn èèyàn wọ̀nyí bá dé, ẹ ráwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀. Mo mọ̀ pé ìgbà yẹn ìjọba ó sọ̀rọ̀. Mo mọ̀ pé ìgbà yẹn a gbọ́ full details àwọn nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé ìgbà yẹn àwọn èèyàn tí wọ́n ní arrest, gbogbo connection tí wọ́n ní pẹ̀lú àwọn tó wá ṣiṣẹ́ yìí, á padà gbọ́ ń pa ẹ̀. Á ṣe kíni? Á padà gbọ́ ń pa ẹ̀. Ṣùgbọ́n ìdílé yìí, Ọlọ́run ọba Olódùmarè ni kó tù wọ́n nínú. Ọgbẹ́ tí ò lè san ni, ṣùgbọ́n Ọlọ́run ọba Elédùmarè nìkan ló lè wo ọgbẹ́ yẹn sàn. Ẹ wá mọ́ gbọ́ o. Two highly credible source told our correspondent. Ẹ ti gbọ́, highly credible source from ìjọba. They said they only want to talk to governor. Ṣé ti gbọ́rọ̀ pé sign yìí ó ti túmọ̀ sí pé these people wọ́n yìí ṣe regular àwọn aráabí? Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin brọ́dà mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ já mọ́ gbàdúà, ẹ já mọ́ fàdúà ràn àwọn èèyàn wọn lọ́wọ́ níbi tán wà, kọ́lọ́n kó sustain wọn, kọ́lọ́n kó dẹ̀ gbà wọ́n jáde, kí wọ́n tún padà rí àwọn ẹbí wọn láyọ̀ àtàlàáfíà. Now, ìjọba, ẹ wá ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tẹ́ ẹ ṣe. Tá a bá ní tanra wa níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti wọlé Yorùbá. Kí ni mo sọ? Wọ́n ti wọlé Yorùbá, kò síbi tó safe. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí gbogbo wa wà. Now, gbogbo governor, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ yá dìde báyìí kíṣẹ́ ó bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tá la ní, èmi làwọn Àmọ̀tẹ́kùn nǹkan ní, ẹ lọ ró wọn lágbára so that irú ìṣẹ̀lẹ̀ yìí ò tún ní repeat ara ẹ̀ mọ́ o. Ṣe rí i pé à ń ké báyìí? Ìpínlẹ̀ Èkìtì lánàá ní Ìlọ́rọ̀, ojú ọ̀nà òpópónà Ìlọ́rọ̀ òní fọ́nrán. Ẹ wo fọ́nrán tó ń lọ yìí, àwọn ọmọ iléèwé tí wọ́n ń sá. Wọ́n ní according to fídíò yìí, wọ́n láwọn olùkọ́ wọn ni wọ́n dà wọ́n lẹ̀ wípé kí wọ́n tètè máa lọlé, wípé wọ́n ti gbọ́ pé àwọn prodigal son wọ́n ti ń súnmọ́ agbègbè yẹn, ni wọ́n sì sọ pé ó yá, ẹ̀yin ọmọ, ẹ tètè ẹ máa lọlé, ẹ máa lọlé. Làwọn ọmọ yẹn ṣe ń sá kíjokíjo. Fọ́nrán yẹn lẹ̀ ń wò yìí. Now, kó tó wá di pé àwọn èèyàn tó ń kọjá lọ lójú ọ̀nà kí wọ́n tó rí wọn, tí wọ́n wá ń bi wọ́n léèrè kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, káwọn èèyàn kan tó lè gbé àwọn tí wọ́n lè gbé, Ó túmọ̀ sí pé ìpínlẹ̀ tẹ́ ẹ̀ bá wo, tẹ́ ẹ̀ bá gbàgbé, Ìleje Méje kan náà tí wọ́n ti kó àwọn èèyàn lọ́njọ́ ní ẹ̀yìn èèyàn, ibẹ̀ ni wọ́n ti jí vice, kí ni wọ́n ń pè, vice chairman local government yẹn gbé Ìleje Méje. A gbọ́ pé wọ́n ti fi ẹni yẹn lẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n kó ń ṣọ́ọ̀ṣì ti now, gómìnà ìpínlẹ̀ Èkìtì àti ìgbọ́ nǹkan kan pa wọn, wọn àti ìfi wọ́n lẹ̀ o, torí mọ̀ pé tó wáyé pé wọ́n ti fi wọ́n lẹ̀ ní àti gbọ́ automatically. Ìpínlẹ̀ Èkìtì náà díẹ̀díẹ̀. Ìpínlẹ̀ Ògùn lánàá làwọn ọlọ́dẹ kan jáde, kódà wọ́n wá sórí rédíò ni wọ́n ti wá ń sọ wípé àwọn ti ń gbọ́ fínrínfínrín o, páwọn people yìí wọ́n ti ń kọ lẹ́tà, wọ́n ti ń halẹ̀ máwọn èèyàn. Bó kàn ti ẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, àwọn náà ti jáde, wọ́n ti sọ̀rọ̀ wípé káwọn aráàlú ó fọkàn balẹ̀ pé kò séwu lóko àfi gìrì àparò. Kí lè léyìí ń túmọ̀ sí fún wa? Ìpínlẹ̀ mẹ́ta, Ọ̀yọ́, Èkìtì, Ògùn. Now Ọ̀ṣun ńkọ́? Oǹdó ńkọ́? Ẹ̀yin ẹ wò ìpínlẹ̀ Oǹdó náà, so safe náà tẹ́lẹ̀? Gbogbo bẹ̀yẹn náà ni wọ́n ti ń sa, ni wọ́n ti ń sọsẹ́ wọn. Eléyìí wá túmọ̀ sí wípé gbogbo àwọn governor wa báyìí, a gbọ́dọ̀ sán ṣòkòtò wa kó le. Gbogbo àwọn border wa, gbogbo border èyí tí wọ́n ní pẹ̀lú Niger, tí wọ́n ní pẹ̀lú ìpínlẹ̀ Kwara, tí wọ́n ní pẹ̀lú gbogbo bẹ̀yẹn, ẹ̀ṣọ́ ààbò tó lágbára ó gbọ́dọ̀ wà ńbẹ̀, kí wọ́n da drone síta, kí wọ́n máa monitor, kí wọ́n máa survey gbogbo bẹ̀yẹn. Torí ẹ̀, ẹni tí ò tún wá ṣẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń sìn káwá ẹ̀ṣẹ̀ máa sá kíjokíjo kankan kiri. Gbogbo àwọn lọ́balọ́ba náà, ẹ dìde. Ń tá a lọ party, tá a ṣe party tó, ẹ já dìde ká secure gbogbo àwọn mọ́tò ńláńlá tí wọ́n fi ń kẹ́rù wọlé Yorùbá láti border. Ẹ jẹ́ kí wọ́n máa tú ẹrù wọn lẹ̀, kí wọ́n máa check wọn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò yẹn ni wọ́n ń lò láti máa kó àwọn nǹkan ìjà ogun wọlé sílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá. Náà gbogbo ẹ̀yin aráàlú náà, ẹ jẹ́ kí gbogbo wa wà lójúfò. Ẹ̀yin ẹ worú ìyá eléyìí sìn, ṣé ẹ lè rírú ìyá eléyìí kẹ ní wàhálà àbí burúkú yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀? Ẹ̀yin ẹ wò, ẹ wò ìyá tó kú, àtókú tán mọ́gbọ̀nà ọ̀run lọ yìí. Ló lẹ̀ ń wò yẹn o, picture ẹ̀ lẹ̀ ń wò yẹn o. Lókè Ọ̀yà làwọn ọmọ ológun ni wọ́n ti mú. Kí ló ń ṣe? Ó ń supply fáwọn terrorist inú igbó, lọ kó oúnjẹ fún wọn, lọ sọ oríṣiríṣi nǹkan fún wọn. Ẹ rí i pé mo sọ wípé àwọn ará Òkè Ọ̀yà, majority wọn, wọ́n ti rí kinní as a business, as a source of income. Ṣùgbọ́n àwa ò gbọ́dọ̀ gbà yẹn láàyè. Gbogbo ẹ̀yin gómìnà, gbogbo owó security vote tẹ́ ń gbà, ẹ ná bó ṣe yẹ kẹ́ ẹ ná, ẹ fi dáàbò bo aráàlú. Ìjọba tí ò bá ti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú, ìjọba yẹn ò ń ṣèjọba o. Àfi tá a bá ń tanra wa ló kù. Ìjọba tó bá ti lè kùnà láti dáàbò bo ẹ̀mí, dúkìá aráàlú, Ọlọ́run gbọ́, ìjọba yẹn ti fail. Torí ẹ̀ ló jẹ́ kí ká mọ iṣu atẹnumọ́ràn báyìí kì í ṣe kíni, kì í jóná. Òun ló jẹ́ ká mọ tẹnumọ́rọ̀ yẹn, á dẹ̀ mọ tẹnumọ́. Eléyìí ni mo ní kí n mú wá fẹ́yìn èèyàn wa pé kò ṣeé dúró wò mọ́. Ààbò Ọlọ́run yóò dájú, ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà sẹ́, gbogbo àwọn tí wọ́n kó yẹn, á rí wọn, wọ́n padà wálé lálàáfíà láṣẹ Èdùmàrè. Tábà tó ti ráwọn nǹkan míì, á tún mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.